Ńṣe ni wọ́n pa obìnrin yìí, wọ́n tún pa ọmọ ẹ̀ tó mú dání torí ó lọ pẹ̀lú ọmọ ní láti ìlú Abẹ́òkúta. Wọ́n pa á o nítorí àti ṣètùtù ọlà.
Gbogbo nǹkan yìí, bàbá wa Ọọ̀ni Ifẹ̀, kó má jẹ́ pé nǹkan yìí ni àwọn èèyàn á padà fi wá kọ̀yìn sí Ọọ̀ni Ifẹ̀ tó bá yá. Àmọ́ ká wá bá wa bójútó ọ̀rọ̀ ìṣègùn, ọ̀rọ̀ babaláwo. Mi ì sọ ti pásítọ̀, mi ì sọ tàfá o. Oyè táwọn èèyàn ń wá sílé Ifẹ̀ wá ń jẹ nípa ìṣègùn kì í ṣoyè gidi. Ṣé irú tó ṣẹlẹ̀ yóò ti kéèrí yí babaláwo lára? Àwọn ẹni tó jẹ́ ìrìmọ̀ awo, àwọn ẹni tó kọ́ fámọ́ fátan jẹ́ abẹ́rẹ́ Ifá nínú babaláwo. Ẹ wá wo abẹ́rẹ́ Ifá àti ẹ̀ bó ṣe ba gbogbo abẹ́rẹ́ Ifá jẹ́ báyìí. Táwọn èèyàn kan bá ti lọ sílé Ifẹ̀, tó bá ti lọ gba sàtífíkẹ́tì dé, ṣe é ráwọn oníṣẹ́ ibi yìí, gbogbo 419 pátápátá wọn á sá sí wọn lábẹ́. Òun náà wá máa issue sàtífíkẹ́tì fún wọn. Tá bá ní láti ibo, ta ló kọ́ ẹ níṣẹ́, àní ẹni báyìí ni sàtífíkẹ́tì ẹ̀ rèé. Kò sóògùn owó náà láyé tá ń fẹ̀yà ara èèyàn ṣe. Ẹni bá ní kó lọ mọ́kì èèyàn wá, ẹni bá ní kó lọ mórí èèyàn wá, bíi pé kéèyàn tàn èèyàn jẹ ni. Ọọ̀ni Ifẹ̀, àwọn bàbá yìí ni wọ́n gbọ́dọ̀ máa dìde báyìí. A gbọ́dọ̀ ní láti kóra wa jọ báyìí láti mọ ohun tí kálukú wa wọ̀n. Ifẹ̀ ní nǹkan yìí ti ń bàjẹ́ wá.
Yorùbá Gidi TV.
Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́nu àìpẹ́ yìí, obìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Lásìsì, FRSC ló ń bá ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn àwọn road safety. Ṣàdédé ni ọ̀rẹ́kùnrin ẹ̀ kan ló ní káwọn jọ lọ tẹ̀síwájú lọ ilé Yẹ̀mí wò. Babaláwo tí wọ́n lọ bá nípínlẹ̀ Ọ̀ṣun, ohun tá a ṣàkíyèsí pẹ̀lú ìròyìn tó tóni lọ́wọ́ ni wípé ńṣe ni wọ́n pa obìnrin yìí, wọ́n tún pa ọmọ ẹ̀ tó mú dání torí ó lọ pẹ̀lú ọmọ ní láti ìlú Abẹ́òkúta. Wọ́n pa á o nítorí àti ṣètùtù ọlà.
Ẹ ṣé bàbá. Ẹ mo sọ níbi iṣẹ́ pọ̀ lọ́wọ́ ìjọba wa láti ṣe. Iṣẹ́ pọ̀ gan-an, iṣẹ́ pọ̀ gan-an, iṣẹ́ pọ̀ gan-an lọ́wọ́ ìjọba láti ṣe. Torí ìdí tí mo fi máa ń sọ, ẹni bá lọ wo ètò lórí Yorùbá Gidi láti ìgbà tá a ti ń ṣètò, á rí i pé mò ń tẹnumọ́ pé kí ìjọba da àwọn kán dà àwọn èèyàn síta, kán dà àwọn èèyàn síta lọ́dọ̀ àwa babaláwo, kó dà àwọn èèyàn síta lọ́dọ̀ àwọn pásítọ̀, kó dà àwọn èèyàn síta lọ́dọ̀ àwọn àfáà. Àní kán máa yẹlé kálukú wò, kán máa dọ́fíìsì kálukú, kán mọ ntí kálukú jẹ́. Ṣe rí irú ní tó ṣẹlẹ̀ yìí, kò ṣẹ̀ máa ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. A sọ lórí àwọn ètò sẹ́yìn. Ṣe rí ẹni tó pa èèyàn yìí, ó lè jẹ́ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ajé ni, àbí wọ́n fẹ́ sọ oògùn owó, àbí wọ́n fẹ́ ṣe nǹkan kan. Wọ́n pa ẹni ẹlẹ́ni dànù ni. Kò sí nǹkan kan. Mo ń sọ, mò ń tún sọ ń gbogbo ìgbà. Ẹni bá ní lọ má pa èèyàn wá, lọ mórí èèyàn wá, lọ mẹ́sẹ̀ èèyàn wá, wọ́n fẹ́ pa ẹni ẹlẹ́ni ni. Kò sí ẹ̀yà ara èèyàn tó ń mówó wá. Kò sí ẹ̀yà ara èèyàn pé ara èèyàn rèé tó ń mú owó wá. Kò sí ẹ̀yà ara èèyàn náà tó ń mú owó wá. Àwọn àáfàá túbọ̀ wà lára àwọn ẹni tó ń confuse àwọn èèyàn. Àwọn babaláwo wà lára ẹni tó ń confuse àwọn abẹ́ẹ̀ títí dórí pásítọ̀. Ẹ wọ àáfàá kan gbajúgbajà níbi tó ṣe wá sí ńgbà kan báyìí, tó ní bó o bá jẹ́ èèyàn ò lè jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, tí ẹ̀yà èèyàn dẹ̀ wà nú ọ̀rọ̀ tó ń sọ. Níbo ló ti fẹ́ rí ẹ̀yà èèyàn láì ṣe pé èèyàn kú? Àbí kéèyàn dúró báyìí, á dẹ̀ dúró kó máa gẹ́ran ara òun?
Kò ṣeé ṣe.
Wàá ṣàrí pé ọpá kó tó gẹ́ran ara ẹ̀. Afá àgbájúgbajà ni. Mélòó mélòó irú nǹkan bẹ́ẹ̀ ni wọ́n á ti ṣe lábẹ́lẹ̀ táyé ò rí, títí dórí babaláwo náà. Wọ́n dẹ̀ sọ, àìgbọ́fà là ń wò kì í fà kò sí ń para. Ṣẹ́rí, babaláwo wà, babaláwo wọ̀láwo wà, babaláriwo wà, oníṣègùn wà, adáhunṣe wà. Àmọ́ nítorí tẹ́ bá ti rí i pé gbogbo wa kó lẹ̀kẹ̀ adéfìlà sọwọ́ sọ́rùn, wọ́n ti ka gbogbo wa sí babaláwo. Àwọn ẹni tó ń mápá tó ń mórí yìí, bí kéèyàn bá ìwé, wọ́n máa ń sọ pé àwọn bàbá yìí tá ń gbé ìwé yìí síta, tá ní ìwé, wọ́n ń kọṣẹ́ àkọ ìpè. Àwọn bàbá yìí tá bá ti fẹ́ kọ àkáǹtì ńlẹ̀, wọ́n á kọ́. Tó bá dórí eku ni, orí lásán ni wọ́n á kọ. Eku ń gbénú ikùn wọn, wọn à ní sọ pé orí eku ni síbẹ̀. Torí pé kí ni? Tó bá ti wá ń tó àsìkò táwọn bàbá yìí ń dàgbà, tó bá ń tó àsìkò ìgbà táwọn bàbá yìí ń dògbó, àwọn bàbá yìí á wá wo ọmọ tó tó gbéṣẹ́ yìí lẹ̀ fún.
Ti wá wo ọmọ tó tó gbéṣẹ́ yìí lẹ̀ fún, ọmọ tẹnu rẹ̀ bò, ọmọ tá àbájá gidijagan lọ́wọ́ rẹ̀, ọmọ tá rí pé ìwà rẹ̀ le. Wọn á wá pe ọmọ náà, wọn á dáfá, wọn á wò pé tó bá jẹ́ pé òun ni ó ṣe é gbé fún, tó bá ti jẹ́ pé òun ló ṣe é gbé fún, wọn á wá gbé fún ọmọ náà. Wọn á wá gbé ìwé náà lẹ̀ báyìí. Wọn á wá ní sọ wá rí ibi tí mo kọ orí sí yìí, orí eku ni. Ibi tí mo kọ orí sí yìí, orí olóńgbò ni. Sórí ibi tí mo kọ apá sí yìí, apá ewúrẹ́ ni. Sórí ibi tí mo kọ ẹsẹ̀ sí yìí, ẹsẹ̀ àgùntàn ni. Ìyẹn ni àjẹsíkùn ọmọ náà. Tó jẹ́ pé tó bá dìgbà tó bá jẹ́ pé ó fẹ́ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, òun á ti mọ̀ pé ibi tán kọ orí sí yìí, orí eku ni. Ó ti mọ̀ pé orí eku lòun á lọ rà. Àmọ́ táwọn ọmọ tó wà ń ta bá ti wá rí àkáǹtì náà gbé, tá bá ti rápá báyìí, àwọn apá míì kiri mọ́, apá èèyàn ni. Tá bá ti rí ibi tán kọ ẹsẹ̀ sí, àwọn ẹsẹ̀ míì kiri mọ́, ó ti dẹsẹ̀ èèyàn. Tá bá rí ibi tá lè jàjà kọ ojú sí, àmọ́ bóyá ojú ẹja ni, àmọ́ bóyá ojú eku ni, ojú èèyàn náà máa wá kiri. Tá bá wá pa onítọ̀hún tán, wọn á wá ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, wọn ò ní rí kókó, wọn ò ní rí ibi tíṣẹ́ náà yọrí sí. Owó tá ń retí kówó dé, owó àkọ́, owó ò ní dé. Kò sí èyí tí wọ́n ń fẹ́ yà ara èèyàn ṣe. Kò sóògùn owó náà láyé tá ń fẹ́ yà ara èèyàn ṣe. Ẹni bá ní kó lọ mọ́kì èèyàn wá, ẹni bá ní kó lọ mórí èèyàn wá, bíi pé kéèyàn tààyàn jẹ ni. Àwọn ìjọba lè yàn á gbéṣẹ́ fún, kán gbìyànjú kán gbé bọ́ọ̀dù kan síta. Kò yọ èmi yìí náà lẹ̀, kò yọ gbogbo àwa oníṣègùn aláwo lẹ̀, àbí babaláwo, àbí pásítọ̀, àbá àfà. Ká máa yálé kálukú wa, ká mọ tí kálukú jẹ́, ká mọ tí kálukú ọ̀jẹ́. Á ní báwọn fúnra wọn á ṣe ṣe tí wọ́n á dẹ̀ máa múyàn lọ́wọ́ ṣékún báyìí. Torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo sọ̀rọ̀ kan níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn lórí ètò yìí. Mo ní àwọn ẹni míì á rí páìpù mọ́lẹ̀ báyìí, ẹnìkan máa dún lẹ́yìn kùnlé, wọn a sì máa ní ọ̀sán yìí ń sọ̀rọ̀. Tá bá tọpinpin irú onítọ̀hún, ọ̀sán yìí rẹ ti ń sọ̀rọ̀ yìí, a fẹ́ rí wọn mọ́ lọ́sàn yìí dání. Ọ̀sán yìí náà, ọlọ́sàn yìí àdébẹ̀, kò fọlọ́sàn yìí tí ò ní rọ̀sán yìí. Tó bá rí pé ọ̀sán yìí gidi ni, ọlọ́sàn yìí tó tẹ̀lé wọn á mọ̀. Tó bá jẹ́ pé kì í ṣe ọlọ́sàn yìí gidi, ọlọ́sàn yìí á mọ̀. Wọn á wú páìpù ẹ̀ jáde níbi tó rí páìpù mọ́, níbi tí ti ń dùn. Àtẹni tí ń dún, àtẹni tó jókòó tá ń dún sí létí, wọn á mú gbogbo wọn. Ó lẹ́wọ̀n tó yẹ wọn. Ẹni tó bá ní babaláwo lòun, ẹni mi ò méjì ó gbé yàtọ̀ sófun tó ń pera rẹ̀ ní babaláwo dọ̀la. Ẹ dọ́dọ̀ rẹ̀, ẹ béèrè mí ní lọ́wọ́ rẹ̀, béèrè méjì lọ́wọ́ rẹ̀. Ẹni kó bá yín kí odù yìí kanlẹ̀, ẹni kó kí odù yìí kanlẹ̀. Babaláwo ni ó kí odù yìí kanlẹ̀, kí bíi márùn, kí bíi mẹ́fà, kí bíi méje, kí bíi mẹ́jọ lọ́tọ̀ọ̀tọ̀. Ká ń gbọ́ ọpọlọ rẹ̀ yẹ̀wò, ká ń gbé yẹ̀wò, ká màmá rẹ̀. Kálukú iṣẹ́ ti bọ́ mọ́ kálukú lọ́wọ́. Kálukú wá dúró sí di babaláwo, ń dúró sí di pásítọ̀, ń dúró sí di àfà, láì kọ́, láì mọ̀ ọ́n. Ìwé tán bá ti wá rí he, wá bàbá wọn ló ń ṣe, bóyá wọ́n rí ìwé rà ni, ó ti dòun. Àti pàápàá jùlọ èyí tán rí lórí social media. Látijọ́ tí mo ti ń ṣètò lórí social media, tí màá ti ní igbá kan tẹ̀ sínú gàárì ni, tẹ̀ sínú omi ni, tẹ̀ sínú iyọ̀ ni, gbé mu. Kò sẹ́ńtà ní pé mọ́kàn lọ́wọ́ orí ọká 10, lọ́wọ́ orí atari 8, dó gbogbo ẹ̀ pọ̀, máa lò ó báyìí. Èyí tí fa ṣe fún èèyàn ńgbà míì, ó ju kéèyàn jó ewé àtegbò lọ. Torí ẹni tó ka Bíbélì rẹ̀, tó kà sínú omi, tó gbé mu, tírú onítọ̀hún bá lo oògùn, tó bá nígbàgbọ́ pẹ̀lú ohun tó kà sínú Bíbélì tó gbé mu, tí wọ́n bá lo oògùn, oògùn yẹn ò ní jẹ́. Àmọ́ tó bá gbé omi tó kà sínú Bíbélì, Bíbélì tó kà sínú omi, tó bá gbé mu, á sì jẹ́ pẹ̀lú ìgbàgbọ́. Ẹni míì bó forí atare, kó lódìdí orí ẹkùn, kó lódìdí orí igbá, kó lódìdí orí àwo, kó jó pọ̀ títí dọ̀la. Bó ṣe ń dẹbujẹ, ń dẹbujẹ lásán ni, kíndìnrín àmà dúdú sí ni o. Ó lè jẹ́ pé áyà kan nu Kùrán lásán ni wọ́n á ní kó lọ kà, tá a dẹ̀ kà á, tá a jẹ́ bẹ́ẹ̀ tí n tó ń lé abọ́ sí o. A ní nǹkan méjì tí Èdùmàrè fáwa Yorùbá ju fá olókun lọ, tó sì jẹ́ pé bí Sáàmù ṣe dúró, bí àyà ṣe dúró nu Kùránì, bẹ́ẹ̀ náà ni fá olókun ṣe dúró fáwọn ọmọ kóòtù òjíire bí. Ẹ̀yin náà ṣáà rí gbogbo àwọn àfáà tán bára wọn jà lórí social media. Ta ni bó ṣe yẹ kó gbé kéwú kọ́ ló ṣe gbé ni, ó dorí kéwú kodò, ó yẹ kó gbé kéwú nàró. Èdè elédè èèyàn ò lè pọ̀ bí èdè ara ẹni. Ilẹ̀ Yorùbá tán bí ọ sí, tó ọmọ gbá, tó ọmọ gbà, tó ọmọ àwo, tó ọmọ àwò, tó ọmọ gbogbo rẹ̀ yàtọ̀ síra wọn. Wàá mọ̀ bí wàá ṣe sọ tọ́jà pé n tó ń sọ rèé, tẹ́dùmọ̀rẹ́ á dẹ̀ gbọmọ ọ lẹ́nu bẹ́ẹ̀, á dẹ̀ sọ dòdìndín. A ti fi fáálẹ̀ ní tí mo lè sọ. Ṣé ẹ rẹ́ni tán bá tọ́gbápá èèyàn, tọ́gbẹ́sẹ̀ èèyàn, ẹ̀wọ̀n tó bá yẹ̀jọba, Ká mọ̀ pé ó yẹrú ẹni bá ṣe irú iṣẹ́ ibi bẹ́ẹ̀ tọwọ́ bàbá nìkan rùn. Kò ń ṣaláwo nìkan, kò ń ṣe pásítọ̀ nìkan, kò ń ṣàfáà nìkan, ó wà generally fún gbogbo àwa tá à ń ṣe iṣẹ́ yìí. Ni mo ṣe ní ó pẹ́ tí mo ti ń tẹnu mọ́ pé ká gbé bọ́ọ̀dù kan jáde sẹ́ẹ̀ kó máa yálé wa ní kọ̀ọ̀kan, ká máa yí ọpọlọ wa wò. Ẹni míì ló ń gba sàtífíkẹ́tì l'Ábùjá, á lọ gbà ní Ilé Ifẹ̀, á lọ gbà, àti pé ká tún dá àwọn tán wà ní Ilé Ifẹ̀ lọ́wọ́ kọ́. Nǹkan ń bàjẹ́ púpọ̀ láti Ilé Ifẹ̀ wá. Àwọn bàbá kan wà nílé Ifẹ̀ ni ó mọfá, ó mọfá. Ẹ lọ sórí social media, ẹ lọ sáṣẹ, ẹ lọ wò ó, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán lọ sí Ilé Ifẹ̀ tán fi ń jẹ ọba agbá tá a gbọ́dọ̀ máa dárúkọ wọn, ọba àwo tá a gbọ́dọ̀ máa dárúkọ wọn. Gbogbo àwọn èèyàn tán wà ní diaspora àtàwọn tán wà nílẹ̀ yìí àti gbogbo àwọn èèyàn tó ń wò, ẹni mi ò mọ̀ bóyá o mọ oògùn àbó o mọ oògùn, àmọ́ tó bá ti róríṣiríṣi oyè tó tó jọ pé ìwọ lọ́ba ìṣègùn, ìwọ làràbà ìṣègùn, ìwọ ni olúwo ìṣègùn, ìwọ ni gbákan àwo kan, orúkọ tó rí ni tí ẹni tó lè já dúró oyè yìí, àjẹkù onítọ̀ ọmọṣẹ́. Ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Ní target táwọn ọ̀pọ̀lọpọ̀ ẹni míì máa ń bá lọ, òun náà ní target táwọn ọ̀pọ̀lọpọ̀ aláwo máa ń lò, tó jẹ́ pé tẹ́ni míì bá ti ṣe kàlẹ́ndà báyìí àbó ṣe nǹkan kan, oyè tá a tò síbẹ̀, akódìdí kàlẹ́ndà kan, akódìdí ìwé kan pé òun ní bá òun làwo. Táwọn èèyàn bá ti wá rí bẹ́ẹ̀, wọ́n á rò pé ẹni tó já dúró oyè yìí, ó gbọ́dọ̀ mọṣẹ́. Tí ó bá mọṣẹ́ ni àní fi jẹ́ bẹ́ẹ̀ ni. Tán bá ti lè délé Ifẹ̀, àwọn bàbá kan wà nílé Ifẹ̀ yìí tó jẹ́ pé tó bá tó àsìkò ìgbà kan, à á máa fẹnu bà wọ́n. Ìdí tá a dẹ̀ fi fẹnu bà wọ́n ni pé kí wọ́n lè dá ọwọ́ àwọn nǹkan yìí kọ́. Ẹni tí ò máa tare yàtọ̀ sáta ṣègùn, ẹni tí ò mọ Ọbàtálá, tá dẹ̀ dọ́dẹ̀ èèyàn ọlọ́bàtálá ń bẹ̀, tá dẹ̀ gbóyè haramọ̀ tẹ̀ gbélé lọ́wọ́, tí ò ṣe fún mọ̀ ń pa rẹ̀ rárá. Ẹni tí ò mọ̀ ń pa ẹgbẹ́, tá ẹ̀ dẹ̀ sọ́ di nǹkan rabàtà lẹ́gbẹ́. Ẹni tí ò mọ̀ ń pa babaláwo, tá ẹ̀ dẹ̀ dédé gbé oyè àràbà lé lọ́wọ́. Gbogbo nǹkan yìí, bàbá wọ Ọọ̀ni Ifẹ̀, kó má jẹ́ pé nǹkan yìí ni àwọn èèyàn á padà fi wá kọ̀yìn sí Ọọ̀ni Ifẹ̀ tó bá yá, torí pé Ilé Ifẹ̀ ní nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Àwọn bàbá tí Ọọ̀ni Ifẹ̀ dẹ̀ fi jẹ́ àwọn ọba àṣòro, ọba àṣòro, ọba àṣòro kọ̀ọ̀kan nífẹ̀ẹ́ yìí, àwọn bàbá yìí náà ń dá wàhálà yìí lẹ̀ o. Kíní yìí, Ọọ̀ni Ifẹ̀ là á kọ́kọ́ pè sákìyèsí rẹ̀, torí wọ́n ń túlẹ̀ kóòtù òjíire bí ṣe, wọ́n ń ṣe dáadáa nílẹ̀ kóòtù òjíire bí, wọ́n ń jẹ́ kílẹ̀ kóòtù òjíire bí kó gbèrò kó gbérí sí i. Àmọ́ ká wá bá wa bójútó ọ̀rọ̀ ìṣègùn, ọ̀rọ̀ babaláwo. Mi ì sọ ti pásítọ̀, mi ì sọ tàfá o. Oyè táwọn èèyàn ń wá sílé Ifẹ̀ wá ń jẹ nípa ìṣègùn kì í ṣoyè gidi. Ẹ ní yẹ èèyàn lọ́pọlọ wò, ẹ ní gbéyẹ̀wò. Tó bá dẹ̀ ti kówó dé báyìí, tó dẹ̀ dọ́dọ̀ àwọn bàbá yìí, àwọn bàbá yìí á dẹ̀ fún lóyè. A ní béèrè pé talẹ́ni tó kọ́ ọ́n fá, agboolé wo ló ti wá, ní báwo lọ̀rọ̀ rẹ ṣe jẹ́, wọ́n á dẹ̀ gbóyè rẹ̀ mọ́. Tábà dẹ̀ ti gbóyè yìí fún, tóun bá ti padà síbi tó ti wá, ó yẹ Èkó ló ti wá o, ó yẹ Ìbàdàn ló ti wá o, ó yẹ Èkìtì ló ti wá o, ó yẹ Òṣogbo ló ti wá o, ó máa lọ kó ààfin ràgàdà ní. Ẹ mọ̀ bóyá 419 ló ṣe. Àmọ́ táyìn bá ti rówó, ẹ fẹ́ yẹ̀yàn lọ́pọlọ wò mọ́, ẹ fẹ́ mọ̀ bóyá ẹni yìí mọṣẹ́ àbẹ́ni yìí ò mọṣẹ́, rabada ẹ gbé fún ni.
Ẹ ti rápẹrẹ àwọn kan bẹ́ẹ̀.
Bí rẹ́rẹ́ jáǹtì rẹ́rẹ́ lẹ́rìmọ̀ lẹ́rìmọ̀ bẹ́ẹ̀. Òun ni mo ṣe ní tó bá tó àsìkò ìgbà kan, à á bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn bàbá yìí nífẹ̀ẹ́, tó já pé ẹrẹ̀ ẹbẹ̀ afẹ́ ẹ̀ta bá Ọ̀ọ̀ni fúnra wọn. Má kéèrìgì yóbì lára kóbi tètè yá máa yẹra rẹ̀ sọ́tọ̀ ń sìn, ká má bàa kéèrìgì lára, torí òun là ń wò náà yìí ń sìn. Ìkànnlẹ̀ béèrè tẹ́ ní ẹnìkan ó pa èèyàn yìí Ṣé irú tó ṣẹlẹ̀ yóò ti kéèrìgì babaláwo lára?
Níjẹ̀bú-Jẹ̀ṣà.
Ṣé kò ti dọ̀tí babaláwo?
Kódà orúkọ tí babaláwo ọ̀hún jẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn aláwo ní.
Abẹ́rẹ́ Ifá. Ẹ lọ wo gbogbo àwọn àgbàlagbà awo, àwọn ẹni tó jólóòótọ́ awo, àwọn ẹni tó jẹ́ ẹ̀rìmọ̀ awo, àwọn ẹni tó kọ́fà mọ fá kan jẹ́ abẹ́rẹ́ Ifá nínú babaláwo. Ẹ wá wo abẹ́rẹ́ Ifá àti ẹ̀ bó ṣe ba gbogbo abẹ́rẹ́ Ifá jẹ́ báyìí. Tí ẹni míì bá ní òun abẹ́rẹ́ Ifá báyìí, á ní ṣe iṣẹ́ yìí lẹ́gẹ́rí èèyàn. Ẹ lábẹ́rẹ́ Ifá báyìí gbọ́dọ̀ lọ máa yí orúkọ ẹ̀ padà fún òun òjá abẹ́rẹ́ Ifá mọ́ báyìí, torí ó ti borúkọ yẹn jẹ́ kó lórúkọ. Ọọ̀ni Ifẹ̀, àwọn bàbá yìí ni wọ́n gbọ́dọ̀ máa dìde báyìí. A gbọ́dọ̀ ní láti kóra wa jọ báyìí láti mọ ohun tí kálukú wa wọ̀n. Ifẹ̀ ní nǹkan yìí ti ń bàjẹ́ wá. Àwọn ẹni tẹ́ ẹ rí tí tó ń hùwà tí ò da yìí, táwọn èèyàn kan bá ti lọ sílé Ifẹ̀, tó bá ti lọ gba sàtífíkẹ́tì dé, ṣe é ráwọn oníṣẹ́ ibi yìí, gbogbo 419 pátápátá, wọn á sá sí wọn lábẹ́. Òun náà wá máa issue sàtífíkẹ́tì fún wọn. Tán bá ní láti ibo, ta ló kó ẹ níṣẹ́, a ní ẹni báyìí ni sàtífíkẹ́tì ẹ̀ rèé, á issue sàtífíkẹ́tì fún wọn. Wọ́n ti di ọmọ lẹ́yìn ẹ̀ nìyẹn.
Nígbà tán ti gba certificate nílé Ifẹ̀, tóun náà bá ti dá ṣe certificate tiẹ̀ síta, signature Ilé Ifẹ̀ là á bá dé. Signature Ilé Ifẹ̀ tó bá dé yẹn náà ló máa wà lórí certificate tó ń fáwọn yẹn. Àwa máa gbó lọ́wọ́. Ó lè ní ẹ lọ 500 wá, ó lè ní ẹ lọ mú 200 wá. Ó bẹ̀ sí ní pín certificate fún wọn nìyẹn. Nígbà tó délé èèyàn tó bá certificate ń bẹ̀, bó jẹ́rọ́ ni bí ò jẹ́rọ́ ni, ìwọ náà ní èèyàn gidi ni. Ó bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ilé Ifẹ̀ ní tó ń ṣẹlẹ̀ yìí ló ti ń wọ́ wá. Ó dẹ̀ máa padà tẹ́rẹ̀, á padà kéèrè igi yóbì ní yí Ọ̀ọ̀ni lára, torí àwọn ìṣòro kan tí bàbá Ọ̀ọ̀ni fi ń jẹ. Àwọn ìṣòro yìí gangan, táwọn bá ti wá dé sí táwọn nílé Ifẹ̀ ni, àwọn èèyàn lọ ń sábà àwọn bàbá yìí. Àwọn bàbá kan tiẹ̀ wà nílé Ifẹ̀ yẹn tó yẹ pé wọ́n kọ́ wọn àfẹ́ mọ̀ bó ṣe jẹ́, ṣàgbówó dé ni. Wọ́n á mú ẹ wọlé Ọbàtálá ń bẹ̀, wọ́n fi ẹ joyè lọ nìyẹn. Wọ́n á mú ọ wọlé ìṣègùn bẹ̀, wọ́n fi ẹ joyè lọ nìyẹn. Wọ́n á mú ọ wọlé Ifá ń bẹ̀, wọ́n fi ẹ joyè lọ nìyẹn. Wọ́n fún ẹ lóyè Ifá, wọ́n fún ẹ lóyè Ọbàtálá. Wọ́n ní ṣèwádìí ẹ pé iṣẹ́ wo ló ń ṣe, báwo ló ṣe mọ fáyè sí, báwo ló ṣe mọ Bàtálá yìí sí, báwo ló ṣe mọ ṣègùn yìí sí, kí ló mọ̀ ń pa kíní yìí. Kíní yìí wá padà ń kó ẹ rẹ̀. Níta ọ̀pọ̀lọpọ̀ níta wàá fi ń jẹun sì ni pé àwọn ẹni tó ti mọlúwa ẹ̀, ká ní èèyàn ọ̀hún wá mọlúwa ẹ̀ ní tó ń ṣẹlẹ̀ yìí, àti èèyàn gan ò tiẹ̀ ní rí àlejò ẹyọ kan mọ́ ládùn òpọ̀. Bọ́tí ní tí èèyàn ń sọpẹ́ tiẹ̀ ni pé kò sẹ́ni tá ní òun pè mí ní tí màá ní mo wá kí n bọ́ ọ dáfá. Tí iṣẹ́ ẹ̀ bá dẹ̀ dojú àmì, màá ní fowó ránṣẹ́. Ntípa ẹ̀ bá ká bá bó o ṣe tó tàdúrà ẹ̀ bá gbà, dá mi lóhùn. Tó bá dẹ̀ jẹ́ èyí tó yọ owó ètùtù ní múye báyìí wá, àbá ìyanjú ẹ̀. Àbí òun ló wà lára nǹkan tó fi block line mi, tá ní pé torí àwọn ẹranko nǹkan kan tá à ń ṣe fídíò ẹ̀, torí àwọn ẹni tá a dẹ̀ ń ṣe fídíò sí yìí, àwọn ẹni tó wà nínú àjò ni ní tẹ́ ẹ bá pa, wọ́n á fẹ́ fojú wọn rí nǹkan wọn bẹ́ẹ̀ ṣe pa.
Níbo lẹ bọ́rọ̀ SIM yín dé báyìí?
Ẹ ibi tá a ti ẹ̀ bá dé sí WhatsApp àti ní WhatsApp tá à ń lò ó sí, ìyẹn ní 07070352553, 07070352553.
WhatsApp ti ń ṣiṣẹ́ padà?
Ìyẹn ní WhatsApp tá à ń lò nísìn. Èyí tá à ń lò tẹ́lẹ̀ tí wọ́n gbà wá láǹfààní láti lò lórí WhatsApp mọ́, òun ní 07064659023. Àmọ́ tán bá pè é, ó ń lọ. Orí WhatsApp ni wọ́n ti gbà láàyè mọ́ pé ká lò ó, nítorí pé wọ́n ní à ń pa ẹranko lápàjù. Àmọ́ ìta wa ń lò yìí ń sìn, ọgbọ́n la wá fi ń ṣe. Àfi pa ẹranko lápàjù mọ́. Àwọn ẹni tán bá fẹ́ pè wá, a ṣètò àyè kan fún wọn pé ẹ pè wá sórí ibi tí ò fi ní àfẹ́ ti eléyìí tá a tún ṣe ìṣí yìí. Ọgbọ́n tá a tún ń lò fún yẹn nìyẹn. So ẹnikẹ́ni tó bá fẹ́ pè, àǹfààní wà. Èrè wa náà dẹ̀ nìyí, ó wà ńlẹ̀ bìbà. Ẹ rí i pé wọ́n ti mú tán, ìwọ̀nba tó ṣẹ́kù rèé. Àmọ́ wọ́n ti ń bá wa kó míì bọ̀, wọ́n ti ń kó míì bọ̀, wọ́n ti ń kó míì bọ̀. Ìwọ ẹ àmọ́ agboolé tán ti bí wọ, bọ́jọ́mọ Ọ̀ṣun ni ọ́, bọ́jọ́mọ Bàtálá ni ọ́, bọ́jọ́mọ Ọya ni ọ́, bọ́jọ́mọ Egúngún ni ọ́, bọ́jọ́mọ Olókun ni ọ́, pé ọmọ yòówù kọ́ ọ jẹ́, o ní láti ní nǹkan àgbà lọ́wọ́. Torí tó o bá ní nǹkan àgbà lọ́wọ́, ó ṣeé ṣe kó ọdọọjọ́ kan kó o pe babaláwo rẹ, àbó o pe pásítọ̀ rẹ, àbó o pàfáà rẹ, kí nọ́mbà rẹ̀ má lọ. Ìwọ náà gbọ́dọ̀ ní nǹkan kan lọ́wọ́ tó jẹ́ pé mo wọlé mo jáde, mo wọlé gìrì, mo jáde gìrì. Èmi náà ní nǹkan kan tí mò ń fa wọ́n bà, èmi náà ní nǹkan kan tí mò ń pàṣẹ lé lọ, èmi náà ní nǹkan kan tí mo lè ránṣẹ́. Àbí pàápàá jùlọ ìwọ tó jẹ́ pé gbogbo ìgbà náà máa ń ta ọlọ́fà mi, gbogbo ìgbà náà máa ń sàásì ọ, àbọ̀ lálàkàlà òun sorun kórun, àbọ̀ ń jẹ gbèsè ń gbogbo ìgbà, ọ gbọ́dọ̀ ní nǹkan àgbà ńlé. Bóyá òòṣà tiẹ̀ ni o, àbí olóòṣà kan tá ń sìn lágboolé yín, tá ti ń sọ fún ọ ti pẹ́ pé à òòṣà yìí náà sìn lágboolé yín o, lọ máa bọ́, tọ́dẹ̀ ń dà ọ́ láàmú. Ọmọ àǹfààní wà fún ọ láti pè wá. Òòṣà tó bá ń sìn lágboolé yín, àábọ̀ pè é sórí òòṣà rẹ. Tá a bá pè é sí 100,000 péré ni, à á send ẹ̀ sí ẹ. Kò síbi tá a kì í send nǹkan sí DHL lábá ẹgbẹ́ á kàn ẹ́ lára ń bẹ̀. Wàá fi ṣàdúrà tó o bá fẹ́, wàá fi tọrọ tó o bá fẹ́, ọfà tán fẹ́ ta ọ́ àbí nǹkan kan, wàá máa fi ṣe nǹkan rọ́bì dànù, wàá máa fi rọ́bì dànù. Kò ní dáa kéèyàn wà yẹ bẹ́ tú, kó wà tuẹ̀tuẹ̀ láì ní nǹkan kan, pé èèyàn jáde, òun náà wọlé, pé èmi náà tiẹ̀ jáde gẹ́gẹ́ bí ọmọ ọkùnrin. Òun ni àwọn èrè yìí. Ìwọ tó bá jọmọ Ṣàngó, ìwọ tó bá jọmọ Yemọja, àbọ̀ ọjọ́mọ omi, àbọ̀ ọjọ́mọ Ọ̀ṣun, ìyí ni tàwọn ọmọ omi. Ìwọ tó bá jọmọ egúngún, egúngún náà ń bọ̀ nílé wa, egúngún rèé, a lè bọ́ ọ ṣe níṣe tó jẹ́ pé kò ní sówó ẹyọ, kò ní sí kankan lára rẹ̀. Ìwọ tó bá jọmọ ẹlẹ́gbẹ́, tó bá tó jẹ́ pé à ọ̀ ń wò pé ń bo mo á fẹ́ gbé kòkò ẹgbẹ́ mi sí báyìí, báwo mo ṣe fẹ́ ṣe tí mo fẹ́ gbé kòkò ẹgbẹ́ sílé, tí mo fẹ́ máa kó sweet sídìí rẹ̀, kó biscuit sídìí rẹ̀, àyè ò sí, ká má lọ wọlé mi, ká má lọ máa pè mí láláwo àbá ń pè mí lóníṣègùn. A ti ṣe oríṣiríṣi èrò èrè síta tó jẹ́ pé n tá a fi parí iṣẹ́ Ògún.
Lákàáyé tá à ń depo lé lórí, òun náà la fi parí rẹ̀. Àwọn eléyìí ò nídìí epo. Òòṣà kò jẹ̀gbin ni wọ́n. Kò dìgbà tó o bá depo lé lórí, kò dìgbà tó o bá dayọ̀ lé lórí, kò dìgbà tí ilé rẹ̀ bá ń rin. Tó o bá ti ní gbé sórí tébù rẹ̀, ẹnikẹ́ni tó bá wọbẹ̀ á rò pé fashion lásán ni, kò ní mọ̀ túmọ̀ rẹ̀, kò ní mọ̀ ntọ́ jẹ́. Kódà tó bá wà nínú ilé rẹ̀, kéèyàn di oògùn mọ́ra, kó fẹ́ wá bọ́ nílé àbọ̀ fẹ́ wá bọ́ ọ lọ́fíìsì, tó bá wà ń bẹ̀, ó di dandan pé oògùn náà sì domi. Àbí èèyàn fẹ́ wá wọ́n lẹ̀ dì ọ́, ó di dandan pé tó bá wà ń bẹ̀, oògùn náà sì domi. Tí ó bá dá ọ lójú, tó bá ti délé rẹ̀, ìwọ wá ẹyẹlé gbélé lórí kó o fi dán wò, wá àkùkọ ẹdìyẹ gbélé lórí kó o fi dán wò. Àmẹ̀jẹ̀ ẹyẹlé náà gbẹ àbí kó mẹ̀jẹ̀ àkùkọ ẹdìyẹ náà gbẹ. Kódà kó jódìdí òbúkọ ló gbélé lórí, àmẹ̀jẹ̀ rẹ̀ gbẹ. Ìyẹn ni wàá fi mọ̀ pé kì í ṣèrè lásán ló gbé sílé, òòṣà ló gbé sílé. Orí olókun rèé fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tán ní orí olókun tó ṣìkù, orí olókun ṣìkù o, òun rèé o. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ wà ńlẹ̀, Ọbàtálá wà ńlẹ̀, Yemọja wà ńlẹ̀, Ṣàngó wà ńlẹ̀, Ọya wà ńlẹ̀, Ẹgbẹ́ wà ńlẹ̀, Ògún wà ńlẹ̀, Èṣù láàlú wà ńlẹ̀. Kò sí òòṣà tó o bá fẹ́. Kódà kó máa sí òòṣà kọ̀ọ̀kan tó o fẹ́ nú eléyìí, kó jẹ́ pé òòṣà agboolé yín gangan ló fẹ́ ká bọ́ ọ pè sí. Tó o bá ti morúkọ òòṣà agboolé yín, àá bọ́ ọ pè sí. Tó dà kó tó o bá mọrúkọ rẹ̀, fún wa lóòṣà tó o bá fẹ́ ká bọ́ ọ fún. Àbí o ní òòṣà báyìí lọ́rọ̀ mọ́ ọ tó ń jáde lórí rẹ̀, àǹfààní wà láti bọ́ ọ pé òòṣà tó ń jáde lórí rẹ̀ ká bọ́ ọ pè é sí. Bó ṣe jẹ́ nìyẹn. Àdúrà wa gbà. 100,000 péré ńlá ń ta ẹyọ kan. Ibi ìlúkìlú tó bá wà, àbọ̀ gbẹdọ́dọ̀ DHL, DHL á send ẹ̀ sí ẹ. Ó pẹ́ jù ọ̀sẹ̀ kan, á kàn ẹ́ lára níbi tó bá wà. Á ṣe é ṣe fún wa o. Ire o, ẹ má jà á múra wa tẹ́tẹ́rẹ́, ẹ jẹ́ ká pakítí mọ́rọ̀ ara wa o.
Ẹ pe nọ́mbà yín, kẹ́ sì júwe àdírẹ́sì yín.
Ẹ mo kalẹ̀ sí nọ́mbà 29 Amadu Street, Ìdí Òro ní Mushin bí. Wọ́n tó o bá fẹ́ pè mí, WhatsApp mi ti tẹ́lẹ̀, wọ́n ti block ẹ̀ lórí WhatsApp, àmọ́ tó o bá pè mí direct, ó ń lọ. Mo dẹ̀ bẹ̀ gbogbo ẹ̀yin tí a máa ń ṣe ìwúre tá a máa fi ránṣẹ́ sí every Monday, tí ẹ wá ń pè pé ẹ rí ìwúre, à ń block nọ́mbà wa ni ò jẹ́ ká láǹfààní àti fi ìwúre ránṣẹ́ síta mọ́ o. Àmọ́ a fẹ́ dọ́gbọ́n báyìí láti ṣí WhatsApp group, so àwa kó gbogbo àwọn èèyàn sínú WhatsApp group yìí. Ìbú ìkó tá a fẹ́ kó àwọn èèyàn sí ni pé ẹni hiding one náà ń pè é, pé òjò ò ní lè rí Àjàyí, Àjàyí ò ní lè rí òjò. Bóyá ẹ̀gbọ́n rábúrò rẹ̀, kó má lọ ní àṣẹ bí náà lárákùnrin yìí tiẹ̀ ń lò, àbí àbúrò rẹ̀gbọ́n rẹ̀, ibi náà ló tiẹ̀ ń lò sí, kẹ́nìkan ò fi ní lè rí ẹnìkan. Tó jẹ́ pé admin nìkan láǹfààní láti send ìwúre síbẹ̀. Ìwúre nìkan ládẹ̀ máa wọbẹ̀, kò sí nǹkan míì tó fẹ́ máa wọbẹ̀ lẹ́yìn ìwúre ọjọ́ ajé. Tó ẹni tó bá ti rí, á lọ gbọ́, á download rẹ̀, á sì máa sọ bí a bá ṣe sọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ káàdúrà wa gbà. Ọgbọ́n yìí là ń dá. Tó bá lẹ́ni tó tún ní ọgbọ́n ní WhatsApp tí wọ́n tì yìí, torí àìgbọ́n tán, tó bá ní ọgbọ́n míì pé à bọ́n ṣe ti WhatsApp yín yìí, a máa ṣì, àbí code báyìí lẹ máa tẹ, àbí nǹkan báyìí lẹ máa ṣe, ó ṣe é ṣí padà. Wọ́n ṣe tèmi bẹ́ẹ̀ náà rí tí mo ṣì. Tá a bá rẹ́ni tó nírú ọgbọ́n bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín, ẹ bá wa ra irú ọgbọ́n bẹ́ẹ̀ dá, kẹ́ ẹ bá wa ṣe. Tí ò bá dẹ̀ sí irú ọgbọ́n bẹ́ẹ̀ náà, à ń gbìyànjú láti ṣí WhatsApp group. Ẹni tó bá ní ọgbọ́n tá a lè fi ṣí WhatsApp group dáadáa, tó jẹ́ pé kò ní sí pé wọ́n ń block ẹ̀ lẹ́ni, block ẹ̀ lọ́la, kó kọ́ wa ní irú ọgbọ́n bẹ́ẹ̀, ẹ̀ á ṣe é ṣe fún wa. Ẹ lè pè mí sí orí nọ́mbà ti tẹ́lẹ̀ yẹn náà, 07064659023, 07064659023. Nọ́mbà tá a ṣe fi ń ṣe WhatsApp báyìí ní 07070352553, 07070352553. Òun ni WhatsApp tuntun tá à ń lò báyìí. Mo dẹ̀ kalẹ̀ sí nọ́mbà 29 Amadu Street, Ìdí Òro ní Mushin. Ifákáyọ̀dé Àgékù Ejò sí ń bò mí o. Bẹ́nìkan ní àgékù ejò kan wà ń Kòròdú, àbẹ́nìkan ní Ifákáyọ̀dé Àgékù Ejò wà níbì kan, Ìdí Òro lèmi wà o. Ìyẹn àkọ́kọ́. A tún wá gbé ètò kan kalẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí, tẹ́ ẹ ní ẹ tẹ̀fá àbí tẹ́ ẹ lẹ́ ẹ nífá, tẹ́ ní olúwo yín ò fi ara balẹ̀ kí fá yín fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, tẹ́ ẹ ní bàbá ẹ bá ń kì sí fàyè, ẹ bá ń kì sí fàyè, kò sáyè. Èmi náà láwọn àlejò tèmi tí mò ń dá lóhùn. Àmọ́ ìwọ tó o bá fẹ́ kán bọ́ kí ifá rẹ lákìkan dodo lákìkanlẹ̀, àǹfààní wà fún ọ Láti pè wá. Èmi kọ́ mo tẹ̀ ń fá o, èmi ò dẹ̀ ní kẹ́nìkan máa bọ̀ lọ́dọ̀ mi láti tẹ pé kó wá tẹ fá lọ́dọ̀ mi. Àmọ́ tó o bá fẹ́, bàbá, kí lè wọ ifá ogbè àlára, kí lè wọ ọ̀sán kàrànsá, kí lè wọ gbogbo fá pátápátá ló léwọ̀ tirẹ̀. Màá bá ọ yan ààyè lẹ̀, bóyá 30 minutes ni, láti fi bá ọ kí fá rẹ lákìkanlẹ̀ lọ́nà kínní, lọ́nà kejì, bí fá náà ṣe ń jẹ́ orúkọ tó yẹ kó máa jẹ́ nù fá rẹ. Àmọ́ owó ni o. Èmi ò fàyè lẹ̀ fún yàn pé mo fẹ́ jókòó ti fá rẹ láti bọ́ ọ kì í lọ́fẹ̀ẹ́ o. Èmi kọ́ ọmọ tẹ̀ ọ́n fá. Ìdí tí mo fi gbé ètò náà kalẹ̀ bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí pé bí olúwo òun ṣe tẹ̀ òun ní fá tán ló mú ìwé lé òun lọ́wọ́ pé kóun lọ máa kàwé náà nílé. Ìwé ẹni míì ti sọnù, onítọ̀hún ò dẹ̀ láǹfààní láti mọ èèwọ̀ rẹ̀ mọ́. Olúwo ẹni míì ti ṣósùn, kò mọ bóun ṣe lè wá olúwo rẹ̀ mọ́. Ẹni míì àtolúwo rẹ̀ àjọ ríra wọn mọ́. Nọ́mbà ti fà á, olúwo ti kó kúrò níbi tó ń gbé tẹ́lẹ̀. Ó wá fà á débi pé ẹni míì nífá, ó wá ní sóun ò ní padà da ifá yìí nù báyìí. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, má da fá rẹ nù, kọ́rọ̀ rẹ má lọ dàbí ọ̀rọ̀ Fámúregún tọkọ̀sìn fálẹ̀ tó lóun ọ̀sìn fámọ́. Fámúregún ló gbé fá ńlọ́dà fá rẹ nù. Ó ní mo dẹdun ohun ọ̀rẹ́ jápa, mo dẹgbó ohun ọ̀rẹ́ rán pa. Fámúregún mọ̀mọ́ ṣeṣeṣeṣe bẹ́ẹ̀ ni ọ̀bá rere jẹ́. Àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀ lọ́rẹ̀ bá babaláwo, babaláwo rẹ̀ níṣẹ́ ni kọ́ lọ́rẹ̀ kẹfà kókó fá kó tún kẹ́ kó tún gẹ̀. Wọ́n ní kó mèwọ́ fá rẹ̀ lámọ̀tán, wọ́n ní kó modù fá rẹ̀ lámọ̀tán, wọ́n ní kó mọ̀tún kó mòsì fá rẹ̀. Fámúregún gbọ́ rírú ẹbọ orú ọgbọ́tàrú tèṣù òtù. Àṣẹ̀ǹwá àṣẹ̀ǹbọ̀ ìsẹ̀yìn ni Fámúregún ṣẹ̀ṣẹ̀ wá mẹ́dùú ní bàbá, ọmẹdùú ní bàbá o, ó mẹ́dùú ní bàbá. Àṣẹ̀ǹwá àṣẹ̀ǹbọ̀ ìsẹ̀yìn ni Fámúregún ṣẹ̀ṣẹ̀ wá mẹ́dùú ní bàbá. Ìgbà tó mẹ́dùú ní bàbá, ire dé, owó dé, ọlá dé, ọrọ̀ dé, ọkàn rẹ̀ balẹ̀. Ojú ọyọ̀ ní àṣẹ ifá tí ẹ̀ gbéni tó yìí. Àṣẹ pé mi ìmẹ̀wọ̀ mi ni ọ̀jẹ́ kí fá gbè mí tẹ́lẹ̀. Àṣẹ pé wọn ò mọ fá mi lámọ̀ kan dodo ni ọ̀jẹ́ kí fá ó gbè mí tẹ́lẹ̀. Àṣé wọn ò mọ̀rìn sí mi ni ọ̀jẹ́ kí fá ó gbè mí tẹ́lẹ̀. Ìgbà tí mo tó mèwọ̀ fá mi ni mo tó wá mẹ̀dú ní bàbá. Fámúregún yàwó awó yẹn fa ìfàyàn Olódùmarè, Olódùmarè ní ọ̀mẹ́ntọ́ máa yẹn. Saheed Òṣùpá nígbà tóun náà lọ tẹfá rẹ̀, kò tètè mọ gbogbo àwọn èèwọ̀. Ó ṣẹ̀ gbéra láti rí i pé ó lọ túfá rẹ̀ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti mọ̀ tún láti mọ tí ń jẹ́ òsì ifá rẹ̀. Ìgbà tó mọ ifá rẹ̀ tán, ifá rẹ̀ padà gbé lágbègbòkè o. Ifá ọ̀jàn mọ́lẹ̀ mọ́ o. Téèyàn bá wọ gbódù, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti wọ gbódù tán ni wọ́n fẹ́ lọ kó fánù pé ifá ò gbè wọ́n. Kò sẹ́ni tí ifá ò gbé o. Ó ní kọjá pé òmì wọ̀ fá rẹ̀. Béèyàn bá ṣe nǹkan èèwọ̀ bẹ́ẹ̀ nìkan obì bó pẹ́ títí tí ń bí ní abíní. Adífáfẹ́ tí bàbá rẹ̀ òkú tọ́lọ rẹ̀ ṣúyà rẹ̀ ló pọ́. Ẹ dákun, ẹ má bá ń bí o. Wọ́n mọ̀ mọ̀ pẹ́ o, ní tí ń bí ní abíní. Adífáfọ́ Ọ̀rúnmìlà bára gbọ́n ní règùn tó tí bàbá ọlọ́rẹ̀ nífá. Wọ́n ní bàbá mọ̀ pé zúrú lé zúrú, wọ́n ní mọ̀ pé zúrú lé zúrú, má fa ìmọ̀wẹ̀ bọ́n dòdò má ṣoṣẹ́ pọ̀ má tọ̀ sálà má má fi kó dídẹnu dí yẹ́bẹ́yẹ́bẹ́ níta ni kí bàbá mọ̀ ṣe lọ́rùnmìlà mọ̀ ń ṣe. Ifá ò padà gbé o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó mèwọ̀ rẹ̀ nífá tó gbé o. Téèyàn bá nífá tí ò bá ti mèwọ̀ fá, ifá ò ní gbé o. Á padà lọ da fánù, á padà lọ da fánù ni o. Á padà pa fátìkọ̀ ní bọ fámọ́ ni ọtí, á padà gbẹ mórí ifá rẹ̀ ni o. Á padà máa mọ́ fá lójú níbi tí fá wà ní o. Kò sẹ́ni tí fá ò gbé o, àfi tí ó bá jẹ́ fágidi náà kó fún ọ tó jẹ́ èkùrọ́ lásán náà bọ́ ké sínú àwo. Àmọ́ tó bá jẹ́ kí n fá ni tọ́ọ̀sì tẹgbódù rẹ, Ifá di dandan pé kí fá ó gbé ọ lọ́mọ ìwọ fá rẹ. Àwọn míín dẹ̀ wà tó jẹ́ pé láti kékeré, bí ọmọ ọdún 3, ọmọ ọdún 4 ni bàbá wọn ti mú wọn wọ gbódù, ló ti lọ tẹ̀ wọ́n nífá. Ìgbà tọ́mọ yìí ń dàgbà, bàbá rèé, bàbá ti kú, ìyá rèé, ìyá ti kú, ọmọ sì rèé ó nífá, kò dẹ̀ mọ̀ bí tí bàbá òun mú òun lọ ń gbà náà lọ́hùn láti lọ tẹ̀ òun nífá. Ó wá ń gbé fá kiri, ó ń pariwo mo nífá, mo nífá. Àmọ́ ẹni míín wà tó yẹ pé òun gan ò modù fá rẹ̀, àmọ́ ṣàmọ̀ pé òun nífá. Ẹni míín wà kò mèwọ̀ fá rẹ̀, kò mọ tí fá yẹ kó ṣe, kò mọ tí fá ò yẹ kó ṣe. Gbogbo nǹkan yìí la wá gbé ètò yìí kalẹ̀ pé ìwọ tó o bá nífá, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn míín pọ̀, wòlíì nífá, pásítọ̀ nífá, àìmọye aláàjì tó nífá, tó jẹ́ pé àìmọ̀ èèwọ̀ fá wọn, àìmọ̀ kíkì fá wọn ní kálukú ṣe gbé fá kalẹ̀ tí ó jẹ́ kán bọ fá wọn mọ́. Mo ti gbé ètò náà kalẹ̀ báyìí. Kò sírú fá rẹ bó ti lè wù kó jẹ́, màá bó o kì í, màá sì sọ èèwọ̀ fá rẹ fún ọ. Orúkọ tí fá sì sọ ọ́ tó dùn fá rẹ ní kó máa jẹ́, màá sọ fún ọ. Owó lèmi fi ń ṣe tèmi o. Èmi ò ní kéèyàn wá wọ gbódù lọ́dọ̀ mi o. Àmọ́ ìwọ tó ti wọ gbódù tí fá ò gbé ọ́, tó wá ń ronú láti lọ kó fádànù, Àǹfààní wà fún ọ láti pe èmi olóyè Fákọ́dé Àgékòjò sórí nọ́mbà yìí o, 07064659023.
Ẹ ṣé.
Orí WhatsApp mi rèé o, 07070352553. Àṣeṣe fún wa o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ó dìgbà kan náà o.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá.